Gbankanbi TV.
Ewu ń bẹ lóko lóńgẹ́, lóńgẹ́ fúnra ẹ̀, ewu ni. Mo tún kí yín, ẹ káàsán, ẹ káàbọ̀ sórí ìkànnì Gbankanbi, níbi tẹ́ ti máa gbọ́ àwọn ọ̀jọ̀kan ètò bó ti ń lọ ní ìrọwọ́rọsẹ̀ gẹ́gẹ́ bí a ti máa fi ránṣẹ́ sí wa lórí ìkànnì Gbankanbi. Èwo ló tún ṣẹlẹ̀ lónìí o? Ọba aládé Yorùbá, ẹ̀yin ọba aládé Yorùbá, ẹ̀ sì kíyèsára. Ẹ wo ọ̀rọ̀ tí mì lẹ́gbẹ̀lẹ́gbẹ̀lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ lókè yìí, bó bá já tán, orí ìran ọmọ Yorùbá ni ó máa jálè. Ẹ pé ọba Olúwo, ẹ pè é ṣàkíyèsí, ẹ pé ọba Adéwálé Àkànbí, ẹ pè é ṣàkíyèsí. Èyí tí ń ṣẹlẹ̀ ní ọ̀pọ̀ ìgbà sẹ́yìn bíi ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìlú orílẹ̀-èdè Amẹ́ríkà náà ti fi ọba Olúwo ṣọwọ́ bí òkú rọ́bà lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ẹgbọ́mọ yín, adójútì ni ọmọ ni, adójútì ni ọmọ ni èyí. Ẹgbọ́mọ yín sẹ́, ẹ má jẹ́ wọlé sí ìlú wa mọ́ o, adójútì ni ní ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Èwo ni ọba aládé ṣe tá a fi ṣọwọ́ bí òkú rọ́bà sí orílẹ̀-èdè rẹ̀? Èwo odidi ọba aládé, odidi ọba aládé bí òkú rọ́bà a fi ṣọwọ́ sórílẹ̀-èdè rẹ̀. Ìdójútì ńlá gbáà. Odidi ọba aládé Yorùbá Adéwálé Àkànbí, èmi ló tún dán wò, èmi ló tún dán wò. A rí èyí kà nínú àtẹ̀jáde èyí tí a rí nílùú Amẹ́ríkà níbi tí ọba aládé Adéwálé Àkànbí, Olú Ìwó of Ìwó land ní ìlú Ọ̀ṣun State, níbi tí ó ti ṣe àṣemáṣe, níbi tí ó ti hùwà ìbàjẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí ni ìwà ìbàjẹ́ tó wù? Ìwà ìbàjẹ́ tó ń dojú ti ni, ìwà ìbàjẹ́ tó ń dojú ti ni, ìwà ìbàjẹ́ tó ń fi ó ń fi ẹ̀gbin kan ilẹ̀ káàrọ̀ òjíire, ìwà ìbàjẹ́ tó ń fi ẹ̀gbin kan Yorùbá Nation. Bí a kò bá kíyèsára, Yorùbá Nation níbo là ń lọ nígbà tí àwọn ọba aládé èyí tí a gbẹ́kànlé tí wọ́n ti ń dojú tì wá báyìí o. Àbẹ́ẹ̀rí gbọ́, bó o láti wí, ẹnu ò láfi sọ wípé ọba aládé jalè ní ìlú ọba. Ọba aládé Adéwálé Àkànbí ó máa ń dojú tì wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Kì í wá tún ṣe orílẹ̀‐èdè Nàìjíríà ní pàtó, ó ń dojú ti ilẹ̀ wa, ilẹ̀ Yorùbá, ó ń dojú ti Yorùbá Nation. Ẹ wo àwọn tá a láfẹ̀yìntì, ẹ̀yin náà ẹ wo àwọn tá a láfẹ̀yìntì, àwa ọ̀dọ́ tá à ń bẹ lẹ́yìn yín, ẹ wo àwọn tá a láfẹ́ fi ẹ̀yìn tì, ẹ wo àwọn tá a ṣàkìtìyàn Yorùbá Nation fún, àwọn gangan ní ń dojú tì wá, wọ́n ń dojú tì wá ní ìlú ọba. Ó ti di ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ o tí ìlú Amẹ́ríkà tó ti fi Adéwálé Àkànbí, wọ́n ti fi sọwọ́ bí òkú rọ́bà, wọ́n sọ bí òkú rọ́bà sílẹ̀ Nàìjíríà. Wọ́n ní má wọ ìlú wa mọ́ o, ìlú wa ò fẹ́ bàjẹ́, padà sílùú rẹ̀, padà sínú igbó tó ti wá. Agbéra fún agbéra lọ bá ọba aládé Adéwálé Àkànbí, a sì bí léèrè àfọ̀rọ̀wádìí ọ̀rọ̀ lẹ́nu kábíyèsí. A ní kábíyèsí, ẹ̀sùn tán fi kàn yín, bó ló ti jẹ́, ṣé lóòótọ́ ni, ǹjẹ́ ẹ ṣe, ǹjẹ́ ó rí bẹ́ẹ̀, ṣé wọ́n parọ́ mọ́ yín ni? Ẹ gbọ́ ohun tí kábíyèsí wí o. Kábíyèsí lòun ò ní ohunkóhun láti sọ sí ọ̀rọ̀ náà. Yorùbá wí pé ká fi ẹnu dákẹ́, àkàrà yá sí kẹ́ẹ̀lì. Àfi ká yà fọwọ́ lẹ́rán o lórí ọ̀rọ̀ ọba Adéwálé Àkànbí. Àmọ́ àtún ní fọwọ́ lẹ́rán lórí ọ̀rọ̀ ọba Adéwálé Àkànbí Olú Ìwó. Ìdí ni wípé Yorùbá Nation èyí tá à ń jà fún, bó bá lè tẹ̀ wá lọ́wọ́, ṣé àwọn ọba tá a pè náà ní ọba Yorùbá rèé? Ìdójútì ńlá ni o, ìdójútì ńlá gbà òun ló jẹ́ wípé ọba aládé àfisòkò sọnù sí ìlú rẹ̀ nítorí ó ṣe àṣemáṣe. Èyí ò nìkan kọ́ o, àti gbọ́ pé ọba aládé ń wé igbó. Mo pe ọba aládé, mo pe kábíyèsí, mo ní kábíyèsí, ìwà ìbàjẹ́ rèé, èyí ò bójú mu. Kábíyèsí ní civilization ni. Ẹ jẹ́ ẹ wò ó, civilization lórílẹ̀‐èdè tó lọ́ba tó níjòyè, odidi kábíyèsí tí ó yẹ ká máa fi ṣe àpẹẹrẹ rere fún àwọn ọ̀dọ́, fún àwọn ọmọlẹ́yìn, òun gangan ni ìwà ìbàjẹ́ mú lẹ́wọ̀n. Bó láti gbọ́ pé kábíyèsí wó igbó, ó tún fi igbó sílẹ̀, ó tún kọjá fún orílẹ̀-èdè rẹ̀ sílẹ̀, ó lọ ń jalè lórílẹ̀-èdè Amẹ́ríkà.
A rí èyí dájú o, a rí dájú lórí ìwé ìròyìn èyí tó jáde ní ìlú Amẹ́ríkà. A sì rí ìkà, a rí ìkà, a jí gbéra, a lọ bá kábíyèsí. Kábíyèsí, bó ló ti jẹ́? Kábíyèsí ní mi ò ní nǹkan kan sọ. Kábíyèsí ní mi ò ní nǹkan kan sọ. Ẹ sì wò ó, bí kábíyèsí bá lè jáde, kábíyèsí bá lè jáde tó wá, á tì lẹ́yìn, á tì lẹ́yìn. Ṣé irọ́ l'Amẹ́ríkà pamọ́ ní kábíyèsí? Bó bá ṣe irọ́ ni sọ fún wa, a ó tì ọ́ lẹ́yìn. Ṣùgbọ́n ẹ wò ó, èyí ò ń ṣe irọ́ o, nítorí a rí ìkà dájúdájú nínú ìwé ìròyìn Amẹ́ríkà níbi tí wọ́n ti fi ọba aládé, odidi ọba aládé, wọ́n fi ṣọwọ́ bí òkú rọ́bà sílẹ̀ Nàìjíríà. Ẹ̀yin ọmọ Yorùbá Nation, ẹ má má sùn, ẹ má má sùn, ẹ má má sùn. Ẹ jí o, ẹ jí lójú oorun níbi tẹ́ ẹ wà. Ẹ jẹ́ ká ké gbòsì, ẹ jẹ́ ká ké gbàjarè sí ọba Adéwálé kó tọwọ́ ìbàjẹ́ bọlẹ̀ o. Ẹ jẹ́ ká ké gbàjarè sí Alákànbí kó tọwọ́ ìbàjẹ́ bọlẹ̀. Ẹ jẹ́ ká ké gbàjarè sí Olú Ìwó kó tọwọ́ ọmọ rẹ̀ bá sọ. Ní kété tí mò ń bá yín sọ yìí, kábíyèsí ọba aládé kò ní àǹfààní láti wọ ìlú Amẹ́ríkà mọ́. Bẹ́ẹ̀ ni kò ní àǹfààní láti wọ Canada. Ìdí ni pé ó ti balẹ̀ jẹ́, ó ti balẹ̀ jẹ́. Nígbà tí ọba aládé ń balẹ̀ jẹ́ ní ìlú òkèèrè, bó o ní ìlú títí ẹ̀, bó o ló ti ń rí, bó o ló ti ń rí? Ẹ̀yin ọmọ Yorùbá Nation, ẹ má sùn, ẹ má sùn, ẹ má má ṣàsùnpìyè. Àwa là á ṣèjọba orílẹ̀-èdè Yorùbá Nation. Ẹ má jẹ́ ká gba ìwà ìbàjẹ́ láàyè mọ́. Bàbá ń fọwọ́ ra orí ọ̀rọ̀ yìí, èé, yóò máa pọ̀ sí ní o, yóò máa pọ̀ sí ní. Bẹ́ẹ̀ ni, yóò máa pọ̀ sí ní. Ẹ má sì gbàgbé ewu ń bẹ lóko ló ń gẹ́ o. Kódà ló ń gẹ́ fúnra ẹ̀ gangan gangan. Ewu ńlá, ewu ńlá, ẹ̀gbin àti ìwọ̀sí ni pé ọba aládé nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàrọ̀ oòjíire, oòjíire, ó ń ja olè. Ó ń ja olè. Àwọn ọba tó yẹ kí wọ́n máa fún wa ní ìmọ̀ràn, àwọn ọba tó yẹ ká lọ máa bá fún ìwádìí ọ̀rọ̀, àwọn ọba tó yẹ ká máa rí gẹ́gẹ́ bí àpẹẹrẹ, àwọn gangan ni ìwà ìbàjẹ́ mú lẹ́wọ̀n. Bó láti wá ṣe é sí, ẹ̀yin ọmọ Yorùbá Nation, mo tún ń wí lẹ́ẹ̀kan sí o, ẹ má ṣàsùnpìyè o, ẹ má ṣàsùnpìyè o. Bó ti ń lọ yìí, lùgbẹ̀lùgbẹ̀ tó ń rọ̀ dẹ̀dẹ̀ lókè yìí, bá bá tètè kọ́wọ́ ọmọ wa bá aṣọ, à á sì ń dojú tira wa ní o. Bá bá tètè kọ́wọ́ ọmọ wa bá aṣọ, à ń dojú tira wa ní o. Ẹ jẹ́ ká pe ọba aládé, ẹ jẹ́ ká wí fún wọn. Ẹ má dojú tì wá mọ́ o, ẹ má dojú tì wá mọ́. Bẹ́ẹ̀ bá lè jọba, òun ni ẹ jókòó. Ẹ tẹ́ gbọ́n tí Bíbélì wí ni, Bíbélì wí pé a gbé aṣiwèrè sípò ọlá. Nígbà tá a bá gbé aṣiwèrè sípò ọlá, a máa wùwà aṣiwèrè, a máa wùwà aṣiwèrè. Well, ó dáa. Bó bá ṣe rí bẹ́ẹ̀, a ò ní rí jù báyìí lọ lórí ìkànnì Gbankanbi lónìí. Ẹ má gbàgbé láti ṣọwọ́ sí wa lórí ìkànnì Gbankanbi.